Tó ṣẹlẹ̀ sí Fẹ́mi Adébáyọ̀, èyí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà báyìí o.
Àyà Peter Obi ti bẹ̀rẹ̀ sí ní já lájàájú báyìí o, látàrí tó ṣẹlẹ̀ lágbo àwọn òṣèlú lọ́sẹ̀ yìí.
Kí lohun tó ṣẹlẹ̀?
Wọ́n ní bàbá Ọbásanjọ́ ń bínú gidigidi lọ́wọ́ báyìí o. Ẹ wá gbọ́n tó fa ìbínú bàbá. Ẹ̀yin náà ti gbọ́ ohun èyí tí Wàsíù Àyìndé, olórin ọmọ fújì ní K1 The Ultimate, ṣe fún ọmọ rẹ̀ obìnrin kan ṣoṣo, èyí ò Dámilọ́lá. Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀. Ǹjẹ́ kìí ṣe òpin ẹgbẹ́ PDP ló dé báyìí o, látàrí àwọn nǹkan tó bẹ̀rẹ̀ sí ní farahàn báyìí?
Ó ti di woro sí woro báyìí
Ṣé ti gbọ́ ohun tí Ọdúnládé Adékọ́lá là mọ́lẹ̀? Ẹ wá farabalẹ̀ báyìí kẹ́ wá gbọ́ àwọn àkójọpọ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o.
Ẹ gbọ́, kí ló ń ba Peter Obi lẹ́rù báyìí o? Èèyàn kò lè bá Peter Obi wí o wípé àyà rẹ̀ ṣe já. Látàrí àwọn ohun èyí tí ó ń ṣẹlẹ̀ ní agbo àwọn òṣèlú ní ọ̀sẹ̀ yìí o, nítorí òun náà ni ó ń mú àyà Peter Obi já. Torí wípé àwọn aṣọ ńlá tí Peter Obi gbé ọkàn rẹ̀ létí bẹ̀rẹ̀ sí ní dà. Tí kinní yìí bá sì lọ bì tó lọ búrẹ́kẹ́, gbogbo ìgbìyànjú Peter Obi láti du ipò ààrẹ ní ọdún tí ó ń bọ̀ yóò ṣeé ṣe báyìí o.
lọ́hùn
Àwọn gómìnà ilẹ̀ Yíbò ti South East ti bẹ̀rẹ̀ sí ní dá àwọn ọgbọ́n ńlá kan láti wọ inú ẹgbẹ́ APC lọ, tí kì í sì ṣe ohun èyí tí ó dára fún Peter Obi rárá o. Torí wípé èròǹgbà rẹ̀ ni wípé yeye ọmọ ní mò ń gbọ́mọ, pé nígbà tí ọ̀rọ̀ ìbò náà bá dójú ẹ̀ tán, àwọn tí wọn yóò gba òun nìyẹn o, tí wọn yóò sì fi ẹ̀yìn pọ́n òun wọlé dìbò wọlé o. Èròǹgbà rẹ̀ sì ni wípé nígbà tí wọ́n bá rí wípé àwọn èrò láti ìta ti bẹ̀rẹ̀ sí ní rọ́ tẹ̀lé òun lẹ́yìn gìrìgìrì, àwọn ará ilé náà wọn yóò yí padà tí wọ́n sì ṣe tòun kányìn náà. Wọ́n sì di gbogbo ìbò wọn tí ń bọ̀ fún òun ní ọdún 2007. Àwọn ẹgbẹ́ tí Peter Obi ń bẹ̀rù fún jùlọ, tí kò fẹ́ kí wọ́n rárí wọ ilẹ̀ Yíbò, ti wá rọ́ wọ ilẹ̀ Yíbò báyìí o, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní gba ìjọba. Ó mú kí ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní máa bà Peter Obi báyìí o, torí wípé ó mọ̀ wípé ajá àti ẹkùn wọn kò lè jọ ṣeré láyéláyé papọ̀. Torí wípé Peter Obi náà mọ̀ wípé gbogbo ibi tí APC bá wà báyìí o, àyàfi kí òun yá tètè jìnnà sí wọn o, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò da epo sí aṣọ ààlà òun gidi sàn-án ni. Nítorí wípé òun gan fúnra rẹ̀ mọ̀ wípé àwọn ẹgbẹ́ APC wọn kò ro dáadáa sí òun o, gẹ́gẹ́ bí òun náà kò ṣe ro dáadáa sí wọn pẹ̀lú. Ọ̀nà tí APC sì gbà yọ sí i, ó gbọ́dọ̀ tètè mọ̀ bí ó sì ṣe jáde sí ọ̀rọ̀ ara rẹ̀, nítorí wípé gómìnà ẹyọ kan ṣoṣo nìkan ṣoṣo ní ilẹ̀ Yíbò ni ó kù fún Peter Obi báyìí o. Èyí ló fà á tí àyà Peter Obi sì bẹ̀rẹ̀ sí ní já.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, bí ènìyàn bá gun ẹṣin nínú Fẹ́mi Adébáyọ̀ kò ní kọsẹ̀ oníṣe lọ́sàlábàpàdé ọmọbìnrin kan ní yunifásitì iléèwé gíga ní ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí Ilé-Ifẹ̀. Lọ́mọ kan bá ṣàdédé gbé iṣẹ́ Fẹ́mi Adébáyọ̀ fi ṣe pírójẹ́tì rẹ̀ jáde o, tó sì fi gba àmì ẹ̀yẹ ní ilé ẹ̀kọ́ gíga ní.
lọ́mọ
Fẹ́mi Adébáyọ̀ sábàápàdé ọmọdébìnrin yìí, nínú rẹ̀ sì dùn látàrí iṣẹ́ takuntakun tí Fẹ́mi Adébáyọ̀ ṣe sínú Seven Door, èèyàn sinimá àgbéléwò tó ṣe, tí gbogbo àwọn èèyàn sì ti bẹ̀rẹ̀ sí ní kí Fẹ́mi Adébáyọ̀ kú oríire àti iṣẹ́ takuntakun tó ṣe nínú fíìmù náà, tó jẹ́ kí àwọn iléèwé gíga, àwọn ilé ẹ̀kọ́ gíga máa lè lo iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí pírójẹ́tì fáwọn ọmọ final year wọn o. Èyí làwọn èèyàn tó sọ nípa Fẹ́mi Adébáyọ̀.
Ǹjẹ́ kì í ṣe òpin ẹgbẹ́ òṣèlú PDP ló dé yìí báyìí o? Lára àwọn ẹgbẹ́ PDP, àwọn gómìnà márùn-ún ló mà ti sá wọnú ẹgbẹ́ òṣèlú APC lọ báyìí o. Ọ̀rọ̀ yìí ti di kóòkó bó o lọ yá mi o. Ẹ bá sì gbàgbé, nínú oṣù kẹsàn-án ọdún tí ó rí kọjá lọ̀rọ̀ yìí ti kọ́kọ́ wáyé o. Pé àwọn gómìnà lọ́pọ̀lọpọ̀ wọn ó máa rí kọjá sínú ẹgbẹ́ APC kí ìdìbò kó tó dé, ṣùgbọ́n tí àwọn ènìyàn rò wípé àsọdùn ọ̀rọ̀ lásánlàsàn ni ọ̀rọ̀ náà o. Àwọn ènìyàn kò sì lè ṣàì má rò bẹ́ẹ̀. Bí ẹ bá sì gbàgbé wípé àwọn gómìnà yìí sì òpómúléró ẹgbẹ́ òṣèlú PDP,
ní wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní tú u sílẹ̀ báyìí lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n sì ń gbanú ẹgbẹ́ òṣèlú APC lọ.
Gómìnà ìpínlẹ̀ Enugu, ìyẹn Peter Mbah,
lọ́sẹ̀ yìí ni ó di igbá di agbọ̀n rẹ̀ tó sì bọ́ sínú ẹgbẹ́ APC báyìí o.
Wọ́n ṣe wípé ó kó lọ sínú ẹgbẹ́ APC nìkan lásán o, níṣe ni ó kó gbogbo àwọn kọmíṣánná rẹ̀ pátápátá eléyìí tí ó wà ní abẹ́ ìṣàkóso ìjọba rẹ̀ pátápátá bọ́ sínú ẹgbẹ́ APC ní o.
Igbákejì gómìnà àti gbogbo àwọn apàṣẹ ẹgbẹ́ PDP tí wọ́n wà ní abẹ́ ìṣàkóso ìjọba rẹ̀ pátápátá ìní ó kó rékọjá bọ́ sínú ẹgbẹ́ APC.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ o, ọdún 24 rèé, ìyẹn 26 years tí ẹgbẹ́ PDP ti fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Enugu.
Ṣe lọmọkùnrin ti wú ẹgbẹ́ yìí tìpìlẹ̀ tìpìlẹ̀ báyìí o, kódà ó ti kó gbogbo wọn rékọjá bọ́ sínú ẹgbẹ́ APC lọ.
Ṣé báwọn èèyàn ti ń pariwo tẹ́lẹ̀ wípé Wike tó kúkú tún jókòó ka ẹgbẹ́ PDP yẹn ń ṣiṣẹ́ fún ààrẹ ni o, ní eléyìí tí ó sì yé àwọn kan nínú wọn yégéyégé.
Èyí mọ̀ ní táwọn èèyàn rí táwọn èèyàn sì fi ń pariwo wípé tọ́ ǹjẹ́ ẹgbẹ́ PDP kò wà ní túbà ẹ̀, torí gbogbo àwọn gbòǹgbò sàràkí sàràkí nínú wọn ìní wọ́n ti rí kọjá tán sínú ẹgbẹ́.
Lẹ́yìn náà ti gbọ́ àwọn àdúrà ńláńlá tí Wàsíù Àyìndé ṣe fún ọmọ rẹ̀ Dami Marshal lọ́jọ́ ìbí rẹ̀, tó mú káwọn èèyàn máa sọ̀rọ̀ pé lótìtọ́ lódodo abiyamọ gidi ni Wàsíù Àyìndé o, tó mú máa ṣe àwọn àdúrà ńláńlá yìí fọ́mọ rẹ̀ lọ́jọ́ ìbí rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Wàsíù Àyìndé àti olólùfẹ́ Dami Marshal, ẹ parapọ̀ kẹ́ kí ọmọ náà kú ọjọ́ ìbí o.
Ọbásanjọ́ ń bínú lọ́wọ́, ìbínú náà sì le gan-an ni o. Ìbínú yìí sì dàbí akọ adárípọ́n ni o. Ṣé bí ẹ mọ̀ wípé bí akọ adárípọ́n bá ń bínú, níṣe ni yóò máa fi orí rẹ̀ sọlẹ̀ gbàgbà, tó sì túmọ̀ sí pé bí ṣe ń forí náà sọlẹ̀ yóò mọ pa ara rẹ̀ lára sí i ni o. Àṣírí tí bàbá sì rò wípé òun bò mọ́lẹ̀, níṣe ni àṣírí òun náà kò bò mọ́ o. Bẹ́ẹ̀ làwọn èèyàn ti fẹ̀ díẹ̀ síta báyìí. Ẹgbọ́n ta wá ní Ọbásanjọ́ ń bínú sí báyìí o? Ní Ghana ni bàbá ti fárígá tó sì bínú yìí. Ogúnjọ́ oṣù kẹsàn-án èyí tí ó rí kọjá lọ yìí, níbi àpérò kan tí wọ́n ṣe ní ibùdó Goodluck Foundation kan, níbẹ̀ ni Ọbásanjọ́ ti tú pẹ́ẹ́rẹ́pẹ́ẹ́rẹ́ ọ̀rọ̀ yìí jáde o. Ṣé bí ọ̀tọ̀ lọ̀rọ̀ tí wọ́n kúkú sọ lọ́wọ́lọ́wọ́ lọ́jọ́ náà lọ́hùn.
Tó wá di pé bàbá yà bàrà síbi ọ̀rọ̀ yìí o, ó wí pé èmi kì í ṣe òpònú rárá rárá o. Bí mo bá kúkú fẹ́ ṣe sáà kẹta
nígbà ìjọba mi lọ́hùn, mo kúkú lè ṣe mọ̀nàkàì, torí wípé mo mọ àwọn ọgbọ́n tí mo lè ta síta, tó sì já sí wípé kò sẹ́nì kankan lórílẹ̀‐èdè yìí tó lè yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò.
Àrà tí ọ̀rọ̀ yìí ti bọ́ síta lọmọkùnrin kan mọ̀ ti jáde síta tó sì wí pé bàbá, ẹ má fi nù wá jẹ àmọ́ jẹ́ o. Kò sẹ́ni tí kò mọ̀ nígbà náà lọ́hùn wípé ẹ gbìyànjú rẹ̀ kẹ́ ẹ ṣe sáà kẹta ní ọdún náà lọ́hùn-ún, ṣùgbọ́n tí kò kàn bọ́ sí ni. Kò dìgbà tẹ́ ẹ bá tó fi ẹnu ara yín sọ síta lọ́dún náà lọ́hùn wípé ẹ fẹ́ ṣe sáà kẹta, ṣùgbọ́n ó hàn sí gbogbo wa lọ́dún náà. Èyí làwọn ènìyàn mà tó rí báyìí tí wọ́n ń wí pé tọ́ ọ̀rọ̀ yìí mọ̀ tí wá di woro sí woro báyìí o. Làwọn kan bá ń wí pé tọ́ níṣẹ́ ni bàbá ń bínú o, tí sì ń bínú gidigidi. Ohun tó sì ń bínú sí ti yé gbogbo àwọn ènìyàn wípé ìgbìyànjú ààrẹ wa lórílẹ̀‐èdè yìí fún sáà ẹlẹ́ẹ̀kejì ìní bàbá ń bínú sí, tí àwọn kan sì fi wípé tọ́ bàbá ẹ jọ̀wọ́ ẹ jèbùrẹ́, ẹ̀yin ti lo sáà tiyín lọ o.
Tọ́ Ọdúnládé Adékọ́lá ti jáde síta báyìí o, tó sì sọ̀rọ̀ lórí movie rẹ̀ kan tó pè ní World Lord Olórí Ogun tí ó jáde ní sinimá láìpẹ́ yìí o. Ó ní fíìmù yìí, director mẹ́rin gbáko ló direct o. Ẹ̀yin olólùfẹ́ rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá a fìfẹ́ wò ó tí sinimá yìí bá ti bọ́ sórí agbágbé, World Lord Olórí Ogun.